Pẹ̀lú ọkàn ọpẹ́ àti ìdúpẹ́ fún rírí ọdún Kérésìmesì tuntun, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n wá síwájú Ọlọ́run pẹ̀lú ọkàn ìsìn, pẹ̀lú orin àti ìgbóhùn orin sókè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìjọ ti Cathedral St. Peter Ake. Bíṣọ̀bù ilẹ̀ Ẹ̀gbá, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Emmanuel Adékúnlé ni ó ṣe àgbéyẹ̀wò bí Ọlọ́run ṣe fi Jésù Kristi ṣe ẹ̀bùn fún ìgbàlà ọmọ ènìyàn. Nígbà tí Presbyter ti ìjọ Methodist ní Ìtẹ̀sí Abẹ́òkúta, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Samuel Ṣìyànbọ́lá tí rọ àwọn olùjọsìn wípé kí wọ́n gba ẹ̀bùn ìbí Jésù Kristi gẹ́gẹ́ bí ìyìn rere, èyí tí ó sọ wípé Jésù Kristi ni ó wá so ènìyàn papọ̀ pẹ̀lú Ọlọ́run lẹ́yìn ìpínyà.
Gbogbo wa a ní láti mọ̀ wípé àkókò Kérésìmesì àkókò ayọ̀ ni, àkókò ètò ẹ pé a ní láti pín ìfẹ́ láàrin ara wa. Ohun tí mo ní kì í ṣe tèmi nìkan, kí kájọ pín, kájọ fi ayọ̀ hàn láàrin ara wa. Bí ọkàn wa bá dẹ̀ ti korò sí ẹnì kankan títí dirú àkókò bí eléyìí nírú ọjọ́ Kérésìmesì, ó yẹ ká lè dáríjì, ká múrú nǹkan bẹ́ẹ̀ kúrò nínú ọkàn sódà ká lè jọ gbé nínú ìfẹ́ Ọlọ́run. Kọ́lọ́run náà ètò ẹ pé ó rán Jésù wá sáyé láti wá ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú ayé wa, kó lè rí i pé àwa náà nǹkan tí Jésù wá ṣe àwa náà fi hàn.
Ní àwọn ilé ìjọsìn, àwọn òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n tún rọ àwọn Kìrìsìtẹ́nì láti fi gbogbo ayé wọn fún Ọlọ́run kí wọ́n sì ṣe àfihàn iṣẹ́ rere nípa fífi ìfẹ́ ọmọlàkejì wọn hàn gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe àpẹẹrẹ rẹ̀.
Àìfẹ́ àlàáfíà ṣe pàtàkì fún wa lákòókò yìí torí pé àlàáfíà ti sọnù. Jésù dẹ̀ ní í ṣe àlàáfíà wa. Òun náà dẹ̀ sọ fún wa pé àlàáfíà mi mo fi fún yín, àlàáfíà mi mo fi sílẹ̀, mi kì í ṣe bí ayé ṣe fi fún ni. Gbogbo àwọn jàgùrùgbẹ̀ tó ń já ní pàtàkì lórílẹ̀‐èdè lákòókò tá a wà yìí, àlàáfíà ló lè kó wa yọ o. Gbogbo àwọn tó dẹ̀ mẹ́mìí ìbànújẹ́ òkùnkùn lórí orílẹ̀‐èdè yìí, ọ̀run á bá agbára wọn jẹ́, ojú máa tì wọ́n, Jésù á gbàṣàkóso. Àlàáfíà ṣe pàtàkì, a gbọ́dọ̀ wá àlàáfíà ní gbogbo ọ̀nà.
Wọ́n tún gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé kí wọ́n wo àwòkọ́ṣe Jésù Kristi tí ó fi ara rẹ̀ sílẹ̀ fún ìgbàlà ọmọ ènìyàn. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.